Ìròyìn ayọ̀ lélẹ́yìí, ọmọ Yorùbá. Mo bẹ̀ gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé. Ọmọ Yorùbá, ẹ̀yin tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n ní ìrànlọ́wọ́ wa báyìí. Àbèrè owó, àbèrè ilé, àbèrè mọ́tò, àbèrè kankan. Kí nìkan tí wọ́n béèrè? Ọmọ Yorùbá, ẹ̀yin tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ la nífẹ̀ẹ́ olóyè bá ṣe máa ń pariwo, ta nífẹ̀ẹ́ bàbá wa emeritus merited intelligent professor, tó jẹ́ lóòótọ́ lóòótọ́ la nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé "Freedom for Chief Sunday Igboho and this is why he must be released." Ṣẹ́tìrì àwọn nǹkan kan ṣẹlẹ̀, àwọn ìgbésẹ̀ kan ń lọ láwọn ibì kọ̀ọ̀kan that I might not say out here, but mo fi ń dá yín lójú wípé fídíò tí mò ń ṣe yìí, mi ì dédé jáde láti wá ṣe é. Kódà bàbá Olóyè Sunday Igboho ti sọ ohun tó kàn, gbogbo ẹ̀dẹ̀ lẹ́ máa gbọ́. Ẹ máa bá wa kọ sí comment section lọ wípé now, alákọ̀ọ́kọ́, ẹ bá wa kọ "Freedom for Chief Sunday Igboho, freedom for Professor Banji Akintoye", kọ́ dé unfroze account Chief Sunday Igboho with uncondition, with immediate effect. Ìyẹn alákọ̀ọ́kọ́. Ẹlẹ́kejì, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní sọ ìdí tí wọ́n ṣe gbọ́dọ̀ release Chief Sunday Igboho. Ọmọ Yorùbá, ó níbi tí fídíò yìí lọ o. Trust me, mi ìdèdí jáde wá ṣe, ọ̀nà àbáyọ ti wà. Ohun tó délé, ẹ má jẹ́ fi gbẹnu sọ̀rọ̀. Gbogbo là ń sọ pé ó ń ká wa lára gẹ́gẹ́ bí wọ́n ṣe ń fi òfin lé Olóyè Sunday Igboho káàkiri, tí wọ́n lè wọnú ilé kó ṣe bó ṣe wù wọ́n nílẹ̀ bàbá wọn. Ọmọ Yorùbá, lásìkò ìkẹ́dẹ̀ rèé, àwa Yorùbá a ti nídìí Olóyè Sunday Igboho. Kò ṣèmi ni mo sọ̀kan tí mò ń sọ yìí o. Àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn, wọ́n ti dìde lórí àwọn nǹkan kan. Kódà mo máa play àwọn voice kan fún yín kẹ́ lè mọ̀ wípé ohun tí mò ń sọ authentic ni, kò sí tàbí ṣùgbọ́n. Ẹja bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé sẹ́ kò tí ì pọ̀ jù tẹ́nì kọ̀ọ̀kan wá bá kọ lẹ́tà kọ̀ọ̀kan, which is kẹ as in kẹ create lẹ́tà sí presidency. Ẹ jẹ́ ká sọ ìdí tí presidency ṣe gbọ́dọ̀ gbẹ́sẹ̀ kúrò lórí ọ̀rọ̀ bàbá wa Olóyè Sunday Igboho. Wíwálé ta fẹ́ jẹ́ kó wálé, kí la fẹ́ jẹ́ kó wá ṣe, kí la fẹ́ jẹ́ kí wọ́n ṣe, a lot of things like that. I'm talking diplomatically, ṣùgbọ́n èèyàn wa, ẹ ti mọ̀ nǹkan tí mo gbìyànjú àti sọ. Mò ń sọ gbogbo eléyìí fún wa sódà tí fídíò yìí bá débi tí wọ́n dé, tó bá wo like, wọ́n ní à ń tọ́mọkùnrin sọ, gbogbo wọn lọ like ẹ̀. Ẹ lè lọ wo comment ẹ̀ náà, comment ẹ̀ lé ní thousands tó ń béèrè fún ìtúsílẹ̀ Olóyè Sunday Igboho. Òun lèmi ṣe sọ fún yín wípé táwa bá ń rí nǹkan tá à ń sọ jáde, tẹ́yìn bá wa share ẹ̀, tẹ́ ń fi comment yín support ẹ̀, wọ́n á mọ̀ pé yes, ohun tí Mass BTV ń sọ yìí, gbogbo ọmọ Yorùbá ló ń sọ. Ẹ kàn imagine, mo ṣe fídíò ẹ tán, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní share ẹ̀ kó máa lọ káàkiri. Eléyìí yàtọ̀ sí ìtẹ́ tí ń gbọ́ látijọ́ yìí. Ah, God bless Professor Adebanji Akintoye. That man is a father. No, he is a father. Mo tún fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá wa Gani Alágbára, mo dúpẹ́ lọ́wọ́ ìyá wa Kentos, mo dúpẹ́ lọ́wọ́ Yèyé Dára, mo dúpẹ́ lọ́wọ́ Àṣàtìṣe, mo dúpẹ́ lọ́wọ́ Àkànbí Yágbóyájù, ọkùnrin ogun, ọkùnrin púpọ̀. Mo tún wá dúpẹ́ lọ́wọ́ bàbá wa Prince Albert Olúṣọlá, àyànfẹ́ Olódùmarè, tó ń ṣe gudugudu méje yàyà mẹ́fà pé kí ìran Yorùbá lè bọ́ lóko ẹrú. Irú àwọn bàbá ta fi ń tọrọ bàbá lélẹ́yìí. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ mọ bàbá wa Olúṣọlá Prince Albert, ẹ̀ mọ̀ wọ́n, ṣùgbọ́n lára àwọn tó ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀ wa ni wọ́n, kódà media wa ni wọ́n. Ọmọ Yorùbá, ẹ má jà gbàgbé o, aláàánú ni Chief Sunday Igboho jẹ́ fún wọn Yorùbá o.
Àsìkò tí olóyè Sunday Igboho náà nídìí wa ni a dẹ̀ gbọ́dọ̀ ṣe, in the sense that ẹ gbọ́dọ̀ jẹ́ kí fídíò yìí kó lọ káàkiri àgbáyé. Bí mo ṣe ṣe yìí, ẹ copy link yẹn, ẹ máa bá wa send ẹ̀ káàkiri. Ẹ má sọ pé ẹ̀ ń kọ́ tí ẹ̀ kọ́ gbọ́kàn tí mò ń sọ rárá. Link yìí, so that gbogbo contribution tí gbogbo ọmọ Yorùbá bá ṣe sí all over the world, orí channel yìí ló máa wà. Ó máa lè nítumọ̀ láàrin 72 hours tó fẹ́ lo fídíò yìí. Fídíò yìí, in the next 72 hours, ìjọ 2 sí ní, ó níbi tí fídíò yẹn ń lọ. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn nírọ̀ ni bàbá wa olóyè Sunday Igboho wà láyé. Ọ̀pọ̀lọpọ̀ wa nírọ̀ ni bàbá wa emeritus merited intelligent professor, Professor Adébánjí Akíntóyè, wọ́n wà láyé. Gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tí mo dárúkọ, wọ́n wà láyé. Ẹ lọ bí wọ́n. Mi jáde láti wá kọ̀ wá ṣe fídíò, mo jáde láti béèrè fún freedom olóyè Sunday Igboho. Gbogbo ọmọ Yorùbá, mo dẹ̀ rò pé ẹni tó bá gbàyàn nígbà òjò, ó jẹ́ kí èèyàn náà lè gbà nígbà ẹ̀rùn, torí pé kí ni? Ìtúsílẹ̀ olóyè Sunday Igboho, ọwọ́ àwọn ọmọ Yorùbá ló wà, àtọwọ́ Ọlọ́run, ọwọ́ Ọlọ́run àtọwọ́ àwọn ọmọ Yorùbá. Torí pé kí ni? Àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn kọ̀ọ̀kan, wọ́n ti dìde. Òótọ́ ní aspect role tèmi fẹ́ play ni mò ń play yìí, pé kí n pariwo síta, kí n jẹ́ káwọn èèyàn mọ̀ wípé olóyè Ìgbòho nídìí freedom, ilẹ̀ Yorùbá nídìí olóyè. Kódà gan, mo ti ń fọ́rọ̀ yẹn fún yín báyìí, ilẹ̀ Yorùbá a nídìí olóyè lọ́wọ́ báyìí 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 báyìí. A nídìí olóyè torí àwọn kọ̀ọ̀kan ńláńlá kan máa bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ tí àwọn olórí burúkú, àwọn àtọ̀húnrìnwá tó máa bẹ̀rẹ̀ sí ní ṣe. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣòro bí agbọ́n. Àsọpa nídìí wọn kọ́ wá jà ó mi fi gbẹnu sọ̀rọ̀ o. Ọmọ Yorùbá, ẹ já bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé ìdí rèé tí wọ́n ti gbọ́dọ̀ fi olóyè Sunday Igboho lẹ̀, ìdí rèé tó lérò sí gbọ́dọ̀ sí ní detention mọ́, torí nígbà tí Buhari, tí wọ́n jí sọ pé Buhari ni gbogbo àwọn tó yẹ kó lọ́wọ́ sí kíní yẹn fi ń kẹ́wọ́. Nísìnyí báyìí, Buhari ti jáde láyé. Ọmọ Yorùbá, ẹ má rò pé mo wá ṣeré o. Ọlọ́run gbọ́, mi wá ṣeré. I mean it, I mean it. But kí n tó ṣe rí, àwa là tètè fura. Gbogbo alágbọ́rọ̀ kan tí bàbá wa Fáyọ̀ṣe ṣe ń gbà kan, kàkà káwa ọmọ Yorùbá ká appreciate máa yẹn, ṣe la tó ń bú wọn. Á mà ṣe o, eléyìí yàtọ̀ o, eléyìí yàtọ̀. Tẹ́ bá rántí ọ̀rọ̀ tí Fáyọ̀ṣe sọ ń gbà yẹn, ọ̀rọ̀ tí Fáyọ̀ṣe sọ ń gbà yẹn ti wúlò báyìí. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín, èmi Masbi TV ọmọ yín ni mo sọ bẹ́ẹ̀ fún yín pé ọ̀rọ̀ tí Fáyọ̀ṣe sọ nígbà yẹn àti Dino Melaye àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ọ̀pọ̀lọpọ̀ wọn ti wá ru brain nísìn. Àwọn ìgbésẹ̀ kan ti ṣẹlẹ̀. Teamwork ló kọ́ òkúta fẹ́ ṣe nísìn, pé ká kọ sí comment section fídíò yìí wípé olóyè Sunday Igboho nídìí òmìnira. Kò jẹ́ kí in the first place, kò yẹ kó sí láhàámọ́. Ìdí tí a lè ṣe fẹ́ kó gba òmìnira padà ní kíákíá with immediate effect òun rèé. Àwọn iṣẹ́ ìwòdẹ̀lẹ̀ tí rí tí wọ́n ti ṣe sílẹ̀ Yorùbá, àwọn ibi tẹ́ bá mọ̀ tó dá wọn lọ stop kí Fúlàní máa pààyàn níbẹ̀, ẹ kọ́ sí nǹkan tó bá fẹ́ kọ́ náà. Gbogbo ala la mọ̀ ti Gàngán táwọn àtìláàwí tí àwọn ẹni bí lọ ṣeré fún, tó pààyàn lọ bí ilẹ̀ bí ẹni. Wọ́n pa oyún inú, wọ́n pa ọmọ kékeré, wọ́n pa ọmọ kókó, wọ́n pa ẹ̀gbọ́n, wọ́n pa, wọ́n fẹ́ jẹ́ ìlú yẹn tán. Olóyè Sunday Igboho dẹ̀ wọlé síbẹ̀. Ẹ́ àtúgbọ́dọ̀ gbọ́ mọ́. Wọ́n dẹ̀ ṣàwọn nǹkan tó necessary di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ ẹ́ nílẹ̀ Yorùbá. Mo lè assure yín pé the most safest place in Yorùbá land now is Ìgàngán, torí pé kí ni? Olóyè Sunday Igboho ti kíní yẹn, wọ́n fẹ́ ṣe kó yíká gbogbo ilẹ̀ Yorùbá ni, kó lórí burúkú criminal Muhammadu Buhari tó kù yìí, kó tó di pé ó ní káwọn army lọ pa wọ́n mọ́lé.
Gbogbo ara ti gbọ́rọ̀ tí Pásítọ̀ Túndé Bákàrè sọ. Pásítọ̀ Túndé Bákàrè ti jẹ́ ká mọ̀ wípé ẹni bí ọkàn Ọlọ́run ni olóyè Sunday Igboho. Nígbà tèmi tí mo jọmọ yín Masbi TV tí mo wá sọ ṣèbẹ́ ní rọ́mù pa ni. Pásítọ̀ Túndé Bákàrè sọ wípé ẹ̀ṣẹ̀ kan tí Buhari ṣe àwọn, tẹ́ bá dẹ̀ rántí dáadáa, ẹ rí i pé Pásítọ̀ Túndé Bákàrè àti Muhammadu Buhari nígbà ayé ẹ̀, 5 and 6 ni wọ́n. Wọ́n close débi ń pé pègbègbègbègbègbè, wọ́n close débi ń pé chàchàchàchà. Ìjọ tí wọ́n lọ ká olórí tí àwọn DSS àtàwọn olórí burúkú tí Buhari rán àwọn jàǹdùkú wọn tó ní kó lọ pa olóyè Sunday Igboho mọ́lé. Bàbá wa Pásítọ̀ Túndé Bákàrè, ah, bàbá, eré ìtẹ̀sẹ̀ ìjọ mi lójú wàláì. Gbogbo ohun tó léwu kí n máa torí ẹ̀ bínú sí yín tẹ́lẹ̀, inú mi yọ. Lóòótọ́ mo kéré láti bínú sí yín, ṣùgbọ́n nígbà kan mo sọ àwọn ọ̀rọ̀ kan ránṣẹ́ sí yín látara ìtara, ṣùgbọ́n lè tẹ́ wá ṣe yìí, mo fàsìkò yìí sọ fún yín pé kí ẹ má bínú sá. Pásítọ̀ Túndé Bákàrè, wọ́n ní ẹ̀ṣẹ̀ kan tí Buhari ṣe àwọn òun ní pé ó kó àwọn jàǹdùkú láti lọ attack iléeṣẹ́ Sunday Igboho, ó dẹ̀ pààyàn síbẹ̀, ó ṣe gbá, ó ṣàwọ̀ pé because àwọn ráàrí dájú pé ẹni tọ́lọ́ ń gbé dìde ní Chief Sunday Igboho. Wọ́n ní nǹkan táwọn dẹ̀ ṣe ń bàjà ni pé ó deny, ó parọ́. Ó yẹ kẹ́ mọ̀ pé kí irú àwọn Pásítọ̀ Túndé Bákàrè yẹn kí wọ́n tó lè sọ̀rọ̀ jáde, no, nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgùn, ó ti kan dandan gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n tí kò síbi tí wọ́n lè yẹ̀ sí ni. Èmi jáde, mo á sọ fún wa, mo ní Buhari ń bẹ̀bẹ̀ káàkiri, ẹni rọ́mọ̀ pa. Mo ní Abdulsalam náà tún ti bẹ̀rẹ̀ tiẹ̀ nísìn. Ibrahim Babangida náà kọ́ kò gbẹ́yìn. Kódà Ibrahim Babangida ó ti ránṣẹ́ sí chief of staff báyìí báyìí, ó ní kó fọ̀rọ̀ òun kọ́gbọ́n o. Ó ní agbára tóun, intoxication of power tóun lò, òun ló sọ òun di ẹni tí ó lẹ́sẹ̀ àti ìrìnmọ́ títí ayérayé, pé torí pé nígbà tágbára wà, òun pàṣẹ wà, òun ṣe gbogbo ẹ̀san ti dé bóun nísìn. Ṣówó ni Babangida ò ní ni? Tó bá sọ pé wọ́n lè ṣe ẹsẹ̀ àti ẹ̀yìn stroke tó ní àtàkùn, kódà nǹkan tó ń ṣe Babangida kò má, kódà mo fẹ́ lè sọ pé kò sẹ́ni tí àwọn yẹn ṣe rí. Àwọn yẹn lágbára débi wípé ayẹyẹ ká gbọ́dọ̀ máa fẹnu máa ba ìṣẹ̀dá tí Ọlọ́run ṣe jẹ́. Ẹni tó bá nírú àwọn yẹn, wọ́n á máa gbọ́dùn ìdílà rẹ̀, wọ́n á máa gbọ́ oríṣiríṣi nǹkan fún gbogbo ọrùn nǹkan kan tí ò ṣe ṣeré ṣeré. Ṣé Babangida lówó tó máa fi kí ara ẹ̀ ni? Ó lówó, karma ló dé. Ẹ sọ pé karma, karma. Ẹ sọ pé karma, karma. Ẹ sọ pé karma, karma, karma ló dé bá. Karma is real. Òun lèmi ṣe máa ń sọ fáwọn èèyàn wa wípé ilé ayé tá a wà yìí náà lẹ́gbọ̀dì ti máa jẹ̀yà ẹ̀. Bẹ́ẹ̀ ni àtayé tóun bá wà ó, àtayé ni everybody ti máa bẹ̀rẹ̀ sí ní jẹ̀yà ẹ̀ kó tó débi tó ń lọ. Ẹ wo Buhari, olúwa mi, olóyè Sunday Igboho, wọ́n wá gbọ́ pé Buhari kú, ẹ̀yin wèrè kan wá ń ṣẹnu ṣọ́tìṣọ́tì. Ẹ nǹkan tó sẹ́yìn jẹ́ nílẹ̀ ẹ àtìyá kan tó máa ń ṣe wọ́n wọn tó pè ní yàkàsí mímì tí ẹ̀ máa ń tí wọ́n lé sí àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. Ẹ Ìgbòho, ẹ ó ṣe kíní kan. Ókè, ó jẹ́ kí Ìgbòho kọ́ da ilá sílẹ̀ ńlẹ̀ kó kú Buhari lè yọ̀ wọlé, kó lè sùn re ni. Ẹni tó ní kó lọ pààyàn, ẹni tó ní kó lọ pa èèyàn, èèyàn á ní kó wá pa mímọ́ léṣe tí ó dẹ̀ bò tó hàn sí gbogbo ayé, torí pé wọ́n wá bá mi lé. Àwọn tó rán wọ́n pa ẹ̀gbọ́n mi, wọ́n pa business partner mi ta close jù, tájọ́ ń ṣe deal mọ́tò billions of naira, wọ́n mú wọn pa lójú ẹsẹ̀. Ìrònú ẹ̀ kó tó wá pa ìyá mi, kí wá gbọ́ pé ẹni bẹ́ẹ̀ kú, kí máa sunkún àbí kí ni kí inú mi bàjẹ́ pé ó kú?
Wọ́n máa ń sọ pé yóò fi kú yọ̀ọ̀yàn nílẹ̀ Yorùbá lóòótọ́. Ṣé Yorùbá ni Buhari ni? Ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ pé wọ́n fi kú yọ̀ yìí, tí ó bá ń ṣe ìgbésẹ̀ tó lóye Sunday Igboho gbé, ṣé rò pé wíńgán lè wà láyé ni? Àbẹ̀wò àgbà mi, ẹ mọ̀ tí Buhari fẹ́ ṣe ni, ó fẹ́ gba sí fẹ́ anybody ni, kò mọ́ pa ẹ̀, kò mọ́ anybody, ó dẹ̀ gba sí fún everybody. Ṣùgbọ́n náà ló kó àwọn èèyàn yọ. Ẹ kẹ́ ẹ mọ̀ thousands èèyàn tó kú Nàìjíríà ni, tó ń tí ó bá tẹ ṣe mílíọ̀nù gan, millions tiẹ̀ la máa pè é. Ṣùgbọ́n àwọn tó ròkú wọn ni wọ́n ń ṣe statistic ẹ̀, àwọn tí wọ́n ròkú wọn kọ́. Ọmọ Yorùbá, ẹ wò ó, kó tó di wípé ẹ màá bẹ̀rẹ̀ sí ní play àwọn fídíò yìí, tó bá ti play àwọn kìíní mi ní interrupt rárá. Ẹ so fún ìdí èyí, òkè fẹ́yìn tẹ́bà tiẹ̀ gbọ́ nǹkan tí ṣe Sunday Igboho sọ, ẹ kọ́kọ́ play ọ̀rọ̀ tí olúwa mi sọ tí gbogbo wọn sọ pọ̀ sọ àsọjù òun rèé.
Good evening, ladies and gentlemen. I thank God for my life today. My people, Buhari don die. See life.
My people, Buhari don die. See life.
See life.
Ẹ wọlé ayé.
The Buhari criminal man that is sent DSS and military to come and kill me maybe in the night in July 4th, 2021. He died today. See life. My people, we supposed to learn about this. That criminal man, Buhari, Muhammadu Buhari, he don die. See, I'm alive today. I thank God. God, thank you for my life today.
Bá yín olúwa mi.
Criminal Fulani man that is with some Yoruba, with some stupid Yoruba people that is gang up
Gang up, yeah.
and come to my house, middle of the night. They are trying to take my life, but God said no. If God say yes, nobody can say no. God say no. See life, you don't die today. Thank God. God, I thank you. Now,
Ọ̀rọ̀ wo ló wá sọ tó kọjá ẹnu wọn bẹ̀ yẹn o? Péyàn dúpẹ́ pé Ọlọ́run ó mà ṣe, mo dúpẹ́ o, o ti bá mi pa ọ̀tá mi o. Ẹ wá ní ẹni ẹ ṣe sọ irú ẹ̀. Ẹ mọ̀kàn tó túmọ̀ sí pé kọ́kọ́ hundred thousand, thousands, more than 700 soldiers, more than 700 DSS, more than 700,000 àwọn tó invade ló máa ń ṣe ṣeréṣeré. Kọ́kọ́ kí wọ́n ṣe irúgbọ́n bẹ́ẹ̀ fẹ́yàn, kọ́ má rí pa, kọ́ tó wá gbé wanted lé lórí. Ẹ wo auxiliary tó ń ṣẹnu yánmayànmá tó gbé wanted lé, ọlọ́pàá méjì lórí bígbìn. Ẹ̀gbọ́n tó túmọ̀ sí pé kọ́ place manhunt léèyàn tàbí kọ́ declare yàn wanted. Do you know what it means? Chief Sunday Igboho jẹ́ ẹni tí Ọlọ́run nífẹ̀ẹ́ ni, torí pé Ọlọ́run rí pé wọ́n ń ṣe òtítọ́. Tó bá pé wọ́n ṣe òtítọ́ ni, àbá rank wọn ti já látijọ́ yìí tipẹ́tipẹ́. Ẹni tọ́lọ́run bá gbé dìde nìkan ní rank ò kì í jà. Bẹ́ẹ̀ ni, tó yẹ pé kò sí bí àwọn èèyàn ṣe lè gbógun tó, Ọlọ́run á dúró dúró pé sẹ́ẹ̀ ìránṣẹ́ mi lélẹ́yìí. Níbi tá a ti ráwọn olórí burúkú èèyàn náà la ti ráwọn olórí ire. Gbogbo ilẹ̀ mọ ọmọ yín Babaládùn, òun náà sọ àwọn ọ̀rọ̀ kan tí mo rò pé yes, akọni lọmọ yìí, ó mọ ohun tí ó ń ṣe. But kí n sáré play ọ̀rọ̀ tí ṣèbí wàhálà mọ́ Austin Emmanuel tó jẹ́ onítíátà tí mo wá polówó wọn fún yín gbà yẹn pé kẹ́ bá wo ẹjọ́ ẹjọ́, wọ́n tún ti drop fíìmù mi nísìn, Olùgbèjà àbí nǹkan kan. Fíìmù yẹn, fíìmù tó yẹ kí gbogbo ọmọ Yorùbá wò ní. Ẹ jọ, ẹ ká lọ sí cinema pointer, agbèwà fún yín, either cinema point tẹ bá tẹ̀ ti tẹ a ní tọ́lọ́hùn òní, á gbé fíìmù yẹn wá, ẹ̀ lè fi rí channel yẹn, torí nínú àwọn fíìmù tó wà ń bẹ, fíìmù tó wà popular jù nìyẹn. Tẹ bá ti tẹ a ní tọ́lọ́hùn òní by Austin Emmanuel, ẹ ti rí.
Now, ẹ ká gbọ́ nǹkan tí Austin Manuel sọ.
Buhari kú, Sunday Igboho wá sọ̀rọ̀. Àwọn kan wá ní àwọn kì í fi kú yọ̀. Táwọn àti ẹ̀ fi kú yọ gbogbo èèyàn, ó jẹ́ Buhari. Òkè Buhari tó rán àwọn èèyàn jàǹdùkú kọ́ lọ pa Sunday Igboho mọ́lé, kò fẹ́ fi kú yọ Sunday Igboho lọ́yìn kó lọ pa wọ́n.
Àbí
Bẹ́ẹ̀ ni Sunday Igboho dá lásì títì kó kó ẹ̀yọ́ nínú sàárè. Dábàá tí àwọn ní kíkú yàn á jẹ́ Buhari. Ṣé àwọn Nàìjíríà emotion yìí pọ̀?
Ṣé ọlọ́pàá ni? Wọn ò parọ́. Wọ́n ní ṣé kí ṣe Sunday Igboho dá lásì títì kí òkú ẹ̀ yọ̀ wọlé, kọ́ lè sọ pé torí pé kinní kan. Olóyè Sunday Igboho sọ̀rọ̀. Ìyá yamayama tó máa ń ṣe jákujàku yákàsẹ̀tì, tó bá bẹ̀rẹ̀ sí ní sọ àwọn ọ̀rọ̀ kan tí ò tiẹ̀ jọ mọ́ra wọn, kó lè dùn wá fún gbogbo yín. Ìgbà tó yẹ pé tó bá jẹ́ ilẹ̀ bí Chief Sunday Igboho ẹ̀ ní kókó àdó ẹ̀ lórí burúkú èèyàn.
Ẹ wo, ẹ jẹ́ bá mi share fídíò kó kan olóyè Ìgbòho lára lórí fídíò tó ṣe nípa ti President Muhammadu Buhari tó kú. Ẹ jẹ́ bá mi share fídíò kó kan àwọn tó ń wo fídíò Chief Sunday Igboho lára. Àwọn kan wá ń jáde lẹ́yìn wọn ní ẹ Sunday Igboho wọn ń ṣe dáadáa, báwo ni wọ́n ṣe máa fi kú yọ̀yàn? Ọmọ ìyá, tó bá ṣe wó kálukú láyé ni kó ṣe ṣe o. Irú nǹkan tó ṣẹlẹ̀ sí Sunday Igboho, ẹ jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ sí yín wò. Ẹ wá rò bóyá ẹ̀ ní ṣe jù bẹ́ẹ̀ yẹn lọ, kò jù bẹ́ẹ̀ yẹn lọ. Tó bá fẹ́ condemn Chief Sunday Igboho, àbó fẹ́ sọ pé nǹkan tí Chief Sunday Igboho ṣe ò dáa, ìwọ jẹ́ kí irú nǹkan tó ṣẹlẹ̀ sí Mọ́jàsọ́lá kó ṣẹlẹ̀ sí rẹ̀ tàbí kó ṣẹlẹ̀ sí mọ̀gẹ́gà àwọn ọmọ ẹ̀ nínú ilé ìjọ kọ̀ọ̀kọ̀ kó wọlé. Ẹ kì í ṣe làkà ìkẹ́ tó máa condemn èèyàn ni. Oníwé èèyàn kú, wọ́n fi kú yọ̀. Wọ́n kọ̀ fẹ́ tí wọ́n fi kú lọ tọ́lẹ̀ tún pa àwọn èèyàn ẹ̀ ẹ̀ẹ́dẹ̀ expect pé kó mọ́ sọ̀rọ̀. Ẹ̀yin èèyàn ẹ̀ já wèrè gan nínú kéèyàn ṣe ta o. Ẹ tí wàá ti mú bàbá yẹn sọ̀rọ̀ pé ẹni tó ṣe òdà sẹ́yìn kó máa fi kú yọ̀yàn. Jẹ́ kí irú nǹkan tó ṣẹlẹ̀ sára ayé yẹn kó ṣẹlẹ̀ sí wọn náà.
Wàá ṣe ọmọ ìyá mi aládùn, bàbá aládùn Ìbàdàn nìyẹn. Ṣe irú yẹn tí wọ́n ló pa ni? Kò parọ́ náà, kò parọ́ rárá àti rárá. Ẹni tó ní kó lọ pààyàn mọ́lé kò ní kó lọ arrest èèyàn o. Ṣebí Lady K sọ pé ńjọ́ yẹn wọ́n gbé petrol wá sílé sí Sunday Igboho. Kí ló fẹ́ fi petrol ṣe? Kí ni DSS fọmọdó ṣe? Ṣèbí ọmọdó yẹn náà lọ padà fi fọ́ orí àdògán lẹ́yìn tó yin 48 bullets tí ò wọlé, tí wọ́n rí pé ìkejì Ìgbòho rèé o, ìkẹlẹ́ yìí confirm gan o. Ẹni tẹ́ ẹ̀ bá bọ̀n lọ́wọ́ ẹ̀, tẹ́ ẹ̀ bá kọ̀ọ̀kan lọ́wọ́ ẹ̀, píìnì lásán ẹ̀ bá lọ́wọ́ ẹ̀. Now, ó sì láwọn ju ìkànnà tí mo fẹ́ play fún yín o, but kó tó débẹ̀, ẹ̀ka díẹ̀ ká ìpolówó ọjà.
Olùsádé ní pẹ̀lú abáwó tọ̀lẹ̀tọ̀lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀ ló gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògògò. Ó bá rìn bí ògògò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀ ló jìgànjìgàn bí ẹkùn akọlabata òkúta bàbá aláwo tó ń dífá bí ẹni wẹ̀jú. Gbogbo ayé bá gbóná lálálá bí iná ayẹrin táwọn ìyàgbẹ́ bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ olóyè Máyégún Aníkúlápó. Oṣù òórùn sùmọ̀lú lórí ọkiri ojú ogun àkókò rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fìdí ọ́. Ogun pèsè láyé fi kẹ́ ìwọ ní tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ̀. Àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra lẹ̀ kó dìde kò sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì o abániyẹ̀ràwọ̀ ẹni wò agbólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ̀, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í kórè olóńgbò ní ògún. Ìwọ náà rẹ̀ yọ̀ ká rẹ̀ ló pọ̀ lọ.
Àṣẹwà nọ́mbà bàbá Máyégún ló ti gbọ́ tí wọ́n pè é. Ìwọ tó bá fẹ́ dira, o fẹ́ tẹfá, o fẹ́ fìdẹ̀gbẹ́ múlẹ̀, o fẹ́ ṣoògùn tajà, o fẹ́ awọ́rò afa, anything spirituality, Ẹ pé bàbá Máyégún dey deliver all. Má sọ mi rí wọn rí, ṣùgbọ́n àwọn tó ń patronize wọn, ah, kódà kátà tó iyọ̀ ọdún ni. Now, kó tó di pé màá play fídíò tí mo fẹ́ play, ẹ ká sáré dẹ́ka ìpínlẹ̀ ọ̀yà kejì ká ṣí wọ́n ṣàfọwọ́.
Láàúlá Bitter Tea, ẹkùn tí wọ̀ láìka pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ ẹ́ sì yàdànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàúlá Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàúlá Herbal Bitter Tea yóò bá wà dáadáa. Ìṣòro ara yóò kọ́ Láàúlá Bitter Tea, òun ni ká ẹ gbẹlura láti wá rí egbòogi Láàúlá Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +44 7424527137, tàbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ tí kànjẹ̀gbọ̀n lọ́wọ́ Láàúlá Bitter Tea, gbẹ̀lura kò rí àtọ̀ ọbẹ̀.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Láàúlá Bitter Tea jẹ́ iléeṣẹ́ tó ń ṣe gbòógì. Ìwọ tí nǹkan ọmọkùnrin yẹn bá kéré, tó fẹ́ kó tóbi láàrin ijọ́ tí ó bí ijọ́ 3 bí kọ̀ọ̀kan bẹ́ẹ̀, tó dẹ̀ ní side effect, tó dé ní tó yẹ kó natural herbs ni, tẹ fẹ́ àdódùn pẹ́ lórí ẹ̀, kẹ́ máa kọ́lẹ̀ gbogbogbò, ẹ pé Láàúlá Bitter Tea lówó péréte, owó dákọ̀jẹ. Now, ẹni tó bá ní kidney problem, liver problem, arthritis, asthma, rheumatism, ulcer, ẹ̀ka any type of àrùn tẹ mọ̀ pé wọ́n máa ń cure ẹ̀, ẹ pé bàbá Láàúlá Bitter Tea. Iṣẹ́ tọ́lọ́run fi rán wọn nìyẹn. Now, ká padà síbi tá a ti ń bọ̀. Ọmọ Yorùbá, mo fẹ́ play àwọn fídíò kan fún wa, mo fẹ́ jẹ́ ká jọ wò. Now, lẹ́yìn tí bá play fídíò yìí tán, kí tiẹ̀ tó play fídíò yìí, mo bẹ̀ gbogbo àwọn ọmọ Yorùbá, ẹ fún Masbi TV ní support, ẹ support mi. Mo sọ fún yín pé a ti get ibi tá a fẹ́ lò fún studio equipment and owó dẹ̀ ń run every month la máa sanwó bẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́, ẹ support Masbi TV. Àwọn equipment tó tí a fẹ́ rà ní àwọn bá, ẹ support wa, kò sí kọ́ tó kéré. Odò àgbọ̀ kò ní gbé ọ̀dàlẹ̀ o. Now, account number yẹn 0214168704, 02141, ẹ máa gbọ́ o, 0214168704. Kẹ́ pè mí sórí 08176034216, 08176034216, WhatsApp only ní o, tàbí +2, hotline mi lélẹ̀, +229 57 74 79 70, +229 57 74 79 70, WhatsApp number mi nìyẹn o. Ẹ support Masbi TV, ojú òní tiwa o. Ẹ kà sáré gbọ́ ọ̀rọ̀ yìí.
Gbogbo tí ọba ti ṣẹlẹ̀ látàrí pé Fúlàní mòró wọ́n ṣe nǹkan kan, ẹ má sọ fún apá àlejò làwọn kan. Ẹ sì mọ ọ̀rọ̀ nípa tó gbogbo ara bọ̀. Àwọn àlejò ní àwọn àlejò ti bó tèwo. Ẹ àlejò tèwo náà ṣé yóò bẹ́ẹ̀ gbàlejò? Ẹ ṣe yẹ àdìsá ìgbàlejò ṣe. Sálẹ̀ àlejò ǹjẹ́ mọ̀ fàlejò làwọn ẹ̀ràn Yorùbá nílẹ̀ ní Haúsá sẹ́mọ̀? Mélòó Yorùbá lẹ́nu tó kú lọ́dá Haúsá nílẹ̀ Haúsá?
Láyé.
Wọ́n mọ̀ sọ fún wọn tó bẹ́ẹ̀.
Wọ́n á pa wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀.
Wọ́n sọ lọ́dà fún ẹgbẹ́ ìlú lòdì làwọn wọ́n sọ ni pé wọn kò bẹ́ẹ̀. Àwọn Yorùbá tó wà ń bẹ̀ tí wọ́n bá lè dùn làwọn wọ́n bá wọn tó bẹ́ẹ̀. Ìyẹn tó ṣe tiwa wá lẹ́sẹ̀. Bí ìgbà tí wọ́n sọ fún apá àbò. Lẹ́tùmọ̀ ẹ̀ ẹ ti gbọ́ òye tí wọ́n ní Yorùbá kan gbọ́ ọ̀tá lọ́sùn. Sẹ́ni wọ́n. Àní wọn ò ní í ṣe àyọ̀tí ẹ̀kọ́ àwọn tó lẹ́kùn yẹn. Ṣé lásìkò yẹn àwọn ọba wa jẹ̀bi, àwọn baálẹ̀ baálẹ̀ wọ́n jẹ̀bi iṣẹ́ lẹ́sẹ̀ ń lọ́nà tó.
Ẹ wò, kó tó di pé mo máa play kíní ìtàn, ṣé gbogbo wa la ti rí bí wọ́n ṣe sìnkú Àwùjalẹ̀ nígbà àwọn àfáà lọ gbé, táwọn oníṣẹ̀ṣe fẹ́ wọlé tí wọ́n gbà kọ́ wọlé? Ìtìjú ńlá gbáà fún gbogbo ìran Yorùbá. Ẹ dẹ̀ má jẹ́ ká gbàgbé o, Ohun tí ó jẹ́ kókó lórí fídíò yìí, freedom for Chief Sunday Igboho ni o. Unfreeze Chief Sunday Igboho account, freedom for Yorùbá nation, freedom for Chief Sunday Igboho, freedom for Baba Akintoye, freedom for Masbi TV, freedom for all well wishers. God bless you all. Odò àgbà kò ní gbọ́dàlẹ̀.